Àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kọjú ìjà síra wọn ńìlọrin, ẹnì kan kú. Ọ̀dọ́mọkùnrin kan tí kò sí ẹni tó mọ orúkọ rẹ̀ ti dèrò ọ̀run báyìí. Àgbègbè Kòǹgbárì nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ni wọ́n pa á sí lásìkò táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn fìjà pẹ́ta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 5 oṣù kẹjọ yìí. Ní nǹkan bíi agogo 8 alẹ́ ọjọ́ Àbámẹ́ta yìí ní àwọn olùgbé agbègbè Kòǹgbárì àti Abẹ́gúndé dédé rí àwọn géńdékùnrin kan tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀, tí ìrìnsí wọn sì mú ìfura lọ́wọ́. Kí olójú tó ṣẹ́ ẹ, ìbẹ̀rùbojo ti gbilẹ̀ ní agbègbè ọ̀hún nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn lákọlákọ tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹni orí yọ ó dilé ní ọ̀rọ̀ dà, tí gbogbo òpópónà sì dá páropáro. Ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo nǹkan rọlẹ̀ tán ni wọ́n bá òkú ọmọkùnrin kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òkùnkùn náà lójú pópó tí kò sẹ́ni tó mọ orúkọ rẹ̀. Àwọn agbófinró ló wáá palẹ̀ òkú ọ̀hún mọ́. Ọ̀kan lára olùgbé agbègbè náà tó ní ká forúkọ bo òun láṣìírí tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé bí eré orí ìtàgé ni ìṣẹ̀lẹ̀ náà rí nígbà táwọn ṣàdédé rí àwọn ẹrú ikú yìí pẹ̀lú ìbọn àti àáké lọ́wọ́ wọn tí wọ́n sì ń lé ara wọn kiri kàbàkàbà. Gbogbo àdúgbò ni wọ́n dàrú tí oníkálukú sì ń sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Ó tẹ̀síwájú pé ṣe lòun sáré pé ọmọ òun kan tó wà ní agbègbè Ògidì nílùú Ìlọrin lórí fóònù pé kò gbọdọ̀ wálé torí pé àdúgbò ti dàrú pátápátá. Ó ní ó pẹ́ káwọn tó fojú lé oorun lálẹ́ ọjọ́ Àbámẹ́ta yìí. Títí di àsìkò tí à ń kọ ìròyìn yìí, gbogbo akitiyan láti bá alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara, Ọ̀kánsánmí Àjàyí sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà ló já sí pàbó. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.